Béèyàn bá wà láyé yìí tí ò bá ní ọ̀tá, olórí ìṣòro ló ní. Kẹ́kọ̀ọ́ lọ understand. Bẹ́ẹ̀dá náà bá ń ga, tó bá jẹ́yàn nínú ayé, ó gbọ́dọ̀ lọ́tà, torí pé ẹnu ọ̀tá máa ń gbé èèyàn ga ni. Ìyẹn fẹ́ni tó bá dira o. Ẹni tí ò bá dira, ẹnu ọ̀tá lè dé mọ́lẹ̀ o. Àmọ́ kábíyèsí Ọlọ́run, Olóyè Sunday Igboho, ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ tún lọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí i pé Ọlọ́run fọ̀tá yín hàn yín. Ẹ mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ understanding kankan láyé yìí. Ẹ lè dá lójú ẹlẹ́gàn. Ẹ lè ṣe kí ni? Ẹ lè dá lójú ẹlẹ́gàn. Kò sára tẹ fẹ́ dá, kẹ́ fò, kẹ́ dẹ́yẹ, kẹ́ mọ fojoojúmọ́ gbé mílíọ̀nù fún ẹlẹ́gàn, ẹ lè dá lójú ẹ. Olóyè Sunday Igboho ń try láti fẹ́ tẹ́ Yorùbá lọ́rùn, àmọ́ tá a bá tún ní ká wọnú òye ọ̀rọ̀ lọ nílé ayé yìí, a lè tẹ́ gbogbo ayé lọ́rùn. Ẹ ẹ ẹ ẹ no, ẹnìkan ò lè tẹ́yàn lọ́rùn. Ìgbà míì ó máa ń dá kéèyàn ṣe nǹkan tó tẹ́ra ẹ̀ lọ́rùn kó gbójú ń bẹ̀ ju pé kéèyàn wá ṣe nǹkan tó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Nǹkan tó tẹ́ àwọn èèyàn lọ́rùn yẹn máa ń lọ fà á. Nínú àwọn tẹ́ ẹ fẹ́ ṣètẹ́ lọ́rùn fún yẹn náà tún wà tí ó tún mọ jẹ yín lẹ́sẹ̀, sọ̀rọ̀ yín láì dáa, pẹ̀gàn yín, bínú yín, kódà ó tún lè fẹ́ pani gan. Orí ọmọ ni ò pa ọmọ ní ọ̀rọ̀ Májàsọ́lá Ìgbòho ṣá. Program mi ò kí ń pọ̀ sómi iṣẹ́ ni tó lè kọlù Olóyè Sunday Ìgbòho online pé ó yá bàbá. Program mi ò, àwọn tí pro bá wà ní tó bá fẹ́ lọ live tàbí tó bá súnmọ́ ibi tí Olóyè Sunday Ìgbòho wà náà lè ṣe nǹkan bẹ́ẹ̀. But màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ṣe rí voice note tẹ́ gbọ́ lánàá yẹn? Voice note mánu bàbá Gani Adams yẹn, ó ti show ibi tí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho ti wá àti gbogbo attack tí wọ́n rí. Ó ti show. Ẹnì àwọn yẹn sọ̀rọ̀ pé àkíní kan bọ́n ṣe wá attack olóyè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n múra Lagos rally lọ́wọ́ ni láti campaign pé Yorùbá o, ẹ jẹ́ ká pín nǹkan báyìí ló ń jẹ wá níyà o, kíní kan o. Àwọn èèyàn ò sí nílé. Tẹ́ ẹ̀ bá gbàgbé gbà yẹn, àwọn èèyàn ti lọ, everybody ti lọ prepare fún Lagos rally. Opportunity alẹ́ ọjọ́ yẹn làwọn tán wá attack olóyè tí wọ́n lò. Ẹ tún máa wá wò ó nínú ọ̀rọ̀ yẹn o, nínú àwọn ọ̀rẹ́, kẹ́ lè mọ reason tí mo fi ń ta ọṣẹ mi online, tí mi kì í fi wá kéèyàn wá sọ́dọ̀ mi, torí pé nínú olórí burúkú, nínú olórí ire lolórí burúkú wà. Àwọn míì wà, bó ṣe tó náà fẹ́ wá wò. Tán bá tún wá rí ẹ bó ṣe tó tán, wá tún wá bẹ̀rẹ̀ sí ní bínú ẹ, torí pé Ọlọ́run òjò tó bẹ́ẹ̀, wọ́n sì ní tó bẹ́ẹ̀. Ṣe bí ẹnìkan ló béèrè question lọ́wọ́ Májàsọ́lá pé kí ló ń fológbò yìí ṣe? Olóyè Sunday Igboho náà wá tàn síwájú. Intelligent master, ọ̀gá mi, bàbá àgbàlagbà, ẹ kú ọpọlọ. Olóyè Májàsọ́lá wá tàn ẹnìyẹn síwájú pé ẹ̀mí àwọn nìyẹn, pé ẹ̀mí mi nìyẹn. Òun ti wá ní belief pé ah, ẹ̀mí máa ń lè ṣá ìkan tí màá kọ́kọ́ ní kọ́ target ní tí wàá ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù pé ẹ polongo yẹn, ẹ polongo yẹn, tẹ́ bá ti polongo yẹn, agbára ẹ ti bàjẹ́. Kábíyèsí Ọlọ́run, intelligent master. Ṣe rí i pé nígbà míì tí ògo ẹni ò bá yàn rẹ, kò yẹ kéèyàn máa fagídí yàn rẹ. Ẹni tó bá dẹ̀ ti ń ga, tọ́lọ́run bá ti ń gbé ga, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn alábàárìn, pẹ̀lú àwọn alábàágbé, àgàgà àwọn ọ̀rẹ́ àjòjì. Wọ́n á máa rẹ́rìn lójú yín, àmọ́ irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Tọ́lọ́run bá ti gbé yín ga, gbogbo ẹni tó ń gbọ́ mi, tọ́lọ́run bá gbé ẹ̀ga, tó bá ń bẹ nípò ọlá kan, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá ń rọ́ kìtìkìtì lé ẹ, remember Barrister. Wọn rọ́ kìtìkìtì lé Barrister mọ́, wọ́n tún ti sá lọ bòmíì. Abayé jẹ́ ni wọ́n, ìkà ni wọ́n. Tó bá bẹ́ẹ̀ jẹ tán, tí ò bá tí ì tán lọ́wọ́ ẹ, ìwọ ṣe bí ẹni kú, ò tún rí wọn mọ́. Ẹ ṣe bí ẹni kú, ẹ tún rí wọn mọ́, wọ́n á sá lọ. Ẹyẹ ni wọ́n, ẹyẹ òdẹ kí ń mórí ọ̀jẹ̀ nílé òrò jẹ́ nílé gbogbo ibi oúnjẹ bá ti wà lẹ́yẹ ń fò lọ. Má jẹ́ kẹ́sẹ̀ gìrìgìrì, ẹ má jẹ́ kẹ́sẹ̀ gìrìgìrì wọnú ayé yín. Kábíyèsí Ọlọ́run tó dá ẹ̀mí Olóyè Sunday Ìgbòho sí. Ẹ máa wo voice note yẹn, ẹ rí i pé Ọlọ́run kàn ń fún Olóyè Sunday Ìgbòho ṣe ní movement Yorùbá Nation ni. Wọ́n ti lock wọn. Kò sẹ́ni tó máa gbọ́rù voice note yẹn tí ó bá yẹ pé nìyẹn ọmọ Olóyè Sunday Ìgbòho tí ò dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run.
Ẹ máa wá wò ó, èèlò náà ní olóyè Sunday Igboho lọ gbà lọ́wọ́ Tinubu. Ṣẹjọ́ sọ̀rọ̀ yẹn jọra wọn. Mo sì dé Benin Republic lẹ́ni tó gbàdúró owó yẹn, wọ́n kangi mọ́gi fún, wọ́n ju bẹ́ẹ̀dì lé lórí, ń sùn ní ohun ojú rí ẹnu ò lè ròyìn. Ọlọ́run má jẹ́ kán fi wá kó fá, because ah, olóyè Ìgbòho, olóyè Sunday Igboho, wọ́n fèsì ẹ̀, wọ́n fèsì ẹ̀. Ọjọ́ jíjẹ, ọjọ́ mórí jẹ billionaire, torí pé ó ń jà fún mẹ̀kúnnù, ó wá di ọjọ́ mórí jẹ, ọjọ́ mi rí jẹ ẹ́n kíní nígbà yẹn ni o, kì í tún ṣe báyìí mọ́ o. Invest nínú ìkan nínú investment tó lóye Sunday Igboho ní sí outside country níbẹ̀ yẹn gan, ó bọ́ odidi ìlú míì, dèpòdépò pé kí olóyè Sunday Igboho wá sọ pé àwọn fẹ́ fìyà jẹ ọmọ Yorùbá torí owó. Ṣé gbogbo èèyàn lẹ máa rò pé ayé ẹ̀rí báyé yín ṣe rí ni? Wàláì, olóyè Sunday Igboho kò dalẹ̀ ọmọ Yorùbá lọ́lọ́run ṣe ń tì wọ́n lẹ́yìn. Kò dìgbà tá a bá sọ fún yàn pé ẹnì kì í ṣọ̀dàlẹ̀. Tó bá jẹ́ pé ọ̀dàlẹ̀ ni, wọ́n á ti rí wọn pa. Orí wọn ń kó wọn yọ, orí ọmọ ń kó ọmọ yọ. Akíkanjú ni wọ́n. Èrò ọ̀tá kò dẹ̀ ṣẹ lórí wọn. Tọ́ta bá ń bínú sí ẹ, kọ́kọ́ yẹra ẹ wò, bó ṣe rò pé ó máa rí kọ́ lórí, torí pé bí ọ̀tá ṣe ń lérò ni pé kó wà lójú kan, kó wà bí aláìsí. Torí ẹ bá wá ń kó ẹyọ, tọ́lọ́run bá ń fa ẹ̀ sókè, ọ̀tá máa bínú dandan ni. Ìwọ ni kó má nǹkan tó ń lò tó fi ń jọmọkùnrin, tó fi ń jẹ́ akíkanjú, ìwọ ni kó má fi ilẹ̀, torí pé ọ̀tá máa tó fẹ́ try láti gbà yẹn náà lọ́wọ́ ẹ̀, kápá ayé lè tètè ká ẹ. Wọ́n tún máa fẹ́ try láti gbà yẹn náà, kápá ayé lè tètè káyàn. Wọ́n ká dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè pé tolúwa làṣẹ. Ah, májàsọ́lá, ẹ ní ọlọ́tẹ̀ o, ẹ lọ́ta o, Ọlọ́run á jẹ́ kọ́ta yín máa pọ̀ sí, kóríire yín náà dẹ̀ máa pọ̀ sí. Wọ́n ti fi ẹnu ẹ máa wò ó, ti mọ̀ pé diaspora ní weaking point olóyè Sunday Igboho. Tó ń bá ti support ẹ̀ mọ́ pé kò sí nǹkan tó gbójúlé, kò dẹ̀ mọ̀ ẹ́ pé ah, kábíyèsí Ọlọ́run, diaspora kẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ aládùúrótì ní diaspora ń bẹ̀ yẹn o. Àmọ́ àwa tá a wà, àwọn tó wà nílẹ̀ Yorùbá yìí gan náà, wọ́n kéré nínú ayé. Lọ́dọ̀ tiẹ̀ ló ti rò pé wọ́n kéré. Àwọn kan wà, wọ́n travel out rí, wọ́n lè ra ẹ́pa jẹ. Ọlọ́run òjọ́ fi máa yẹn lẹ̀, torí tán bá sọ, tán bá ro nǹkan tán ti gbọ́, wọ́n ní tí ò bá gbọ́ yìn kì inú kì í bàjẹ́. Tán bá ro oríṣiríṣi tán ti gbọ́, ah, ó lágbára o. Mo ṣẹ̀ṣẹ̀ wá fojú trace ẹ̀ pé ah, ẹ kọ̀ ráwọn míì, wọ́n kọ̀ ignore yín. Àṣẹ wọ́n ti sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀ burúkú sí wọn létí, torí pé kí way yẹn má bàa wà forward. Òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Tinubu ò ṣe Tinubu, ó ti wà ní president ńsìn. Ẹ̀yin the same ẹ̀yin náà lẹ́tún wojú rere ẹ̀. Ìgbà tó dẹ̀ ń bọ̀ ńgbà yẹn náà, ẹni kò ní lọ. Nǹkan tó kọ̀ọ̀kan sáyà wa ni pé Yorùbá kúkú pín, torí pé orí ẹ̀dẹ́ náà ṣe fún Tinubu. Ẹ máa àtòrí ìṣọ̀kan ṣe kan lọ́lọ́run tó tí ó possible tó yẹ pé tá a bá pariwo Yorùbá nation gbà yẹn náà, wọn ò ní gbé fún àwọn tẹ́ ń wò bí Fúlàní yẹn. Èèyàn burúkú ayé àtọ̀run, ìran burúkú ni wọ́n, ìran burúkú ayé àtọ̀run, ìran tó worst jù láyé ní ìran Fúlàní. Ìran tó yẹ pé bí wọ́n bá ti kóra wọn jọ síbì kan, wọn kì í gba another tribe láàyè. Mistake tí ẹ ṣe tẹ́ ẹ fi gbà wọn Fúlàní láàyè gan ní Nàìjíríà, I don't know, because Fulani people was not belong to Nigeria. Wọn Nàìjíríà gan, orúkọ Haúsá ni, bí orúkọ Arabic kan báyìí ni. So kò bá wa ní ara mu, kò bá Yorùbá lára. Orúkọ yẹn ò bá Yorùbá ní ìgbésí ayé mu. Ọ̀tọ̀ lórúkọ tá à ń jẹ́, ọ̀tọ̀ ní ìgbésí ayé tá à ń lò. Màá sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí èmi ò fi gbogbo ara ṣe wàhálà mọ́ lórí ẹ̀. Ẹni bá mọ Ògún bọ, kó tẹra mọ́ Ògún bíbọ. Ẹni bá mọ Èṣù bọ, Ọya, Ọ̀ṣun, gbogbo ẹ̀ nǹkan tá bá lè bọ, Ṣàngó, tá bá mọ̀ bọ, ẹja máa bọ, ká bọ dáadáa tààrà, ká máa bọ́ dáadáa tààrà. Ọmọ tó bá sọ nínú sàpò ìyàkọ́ ni o. Ẹ má yẹ kán gba góòdì lọ́wọ́ wa, gbé pàǹdà lé wa lọ́wọ́ o. Kò jù bẹ́ẹ̀ lọ.